Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹ̀yin cultist, ẹ̀yin cultist, a lè mọ̀mọ́ yín ni ẹ wà ń bí.
Ọ̀.
Mobilize ara yín ó di dọ̀pẹ̀ mú ẹ̀ ní ìdí ẹ̀.
Ò nídìí ẹ̀.
Ẹ wo ẹ̀mí tí ń ṣòfò níbi ìjà gbòòrò. Kí ló fà? Eléyìí lè pé ìjà tí ò tó dá o, ó tó sí girlfriend wọn o, ó sì kíní kan o, ọmọ 20 years, ọmọ 25 years, ọmọ 30 years. Ọlọ́run lẹ́ni bọ́dì tí wọ́n kọ́dà wọ́n yàn ẹ́ jẹ̀ nìyẹn. Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa kọ́ ẹ wípé gbogbo ìjà ló gbọ́dọ̀ jà. Yorùbá gan ní mọ̀jà mọ̀sá.
Làmà kíkanjú.
Gbogbo àwọn ọ̀rẹ́ tó bá sọ fún ẹ wípé òun tó wà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká lọ híìtì wọn padà yà fún wọn, wọ́n bọ̀ tó ọ̀la rẹ jẹ́ ìwọ lọ fáìn yìí, wọ́n máa rí àpá àdá, àpá ìgò ọ̀fáìn odùn wò ó nídìí ẹ̀.
Allah.
Ẹ wọ́n fi àpá dì náà èèyàn ní físà ẹ̀sìn ájùmọ̀ ẹ̀ lẹ́dẹ̀.
Allah.
Tí wọ́n bá lọ Amẹ́ríkà kiri àbọ̀lọ lọ́wọ́ láti pé wọ́n ti yá ẹ̀ gbogbo pé ah eléyìí yóò ní dọ́kítà rẹ̀.
Wọ́n ti wá rán. Òfin ti lú wa.
Wọ́n wá padà wádìí pé kí ló fà á tó fi ní àpá ọlọ́ọ̀jà nítorí ₦500.
La ilaha illallah.
Ọlọ́mọdé wọ́n dì náà yẹn dànù. Wọ́n lẹ́ni bọ̀dì ẹ máa wo ẹ̀kọ́. Ìjẹ́ wọn tó ń bá rìn, àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń fún ẹ ní sùúrù tí wàhálà bá dé ni. Sáwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń sọ fún ẹ pé ẹ má wọlé àdá nígbà tí nǹkan bá tó yẹ káwọn ọ̀rẹ́ oníwàhálà, àwọn ọ̀rẹ́ trouble maker, yà fún wọn. Irú ọ̀rẹ́ yẹn kọ́ ló wọ́, àwọn ọ̀rẹ́ yẹn ò wọ́ tiẹ̀. Parí ẹ̀.
ولا فتح عبد باب مسألة إلا فتح الله عليه باب فقر.
Ẹ sáré gbọ́ eléyìí kí n sọ ọ̀rọ̀ kan fún yín kí n tún máìkì lẹ̀.
ولا فتح عبد باب مسألة.
Ọlọ́run ní anybody, èèyàn yóò ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, tó bá etí lé bìlífù wípé òun ọ̀ máa tọrọ náà ni, tó wọn bá gbalé òun ọ̀ máa tọrọ, tó wọn bá ra mọ́tò òun ọ̀ máa tọrọ, tóun bá fẹ́ ṣènáwó kan òun á, tóun bá fẹ́ sọdún, tóun bá fẹ́ ṣèkómọ, tóun bá fẹ́ ṣèyàwó, bí anybody, Ọlọ́run ń búra wípé anybody tó bẹ ti bìlífù pé gbogbo ohun tó wọn bá ṣe láyé àfi kóun máa lọ tọrọ lọ́dọ̀ àwọn èèyàn.
إلا فتح الله عليه باب فقر.
Ọlọ́ni òun búra gbogbo ẹgbẹ́ bẹ́ẹ̀ ti lẹ́mìí kó wọ́n máa tọrọ ni òun ò ní jó ní láyé.
Allah.
Fáin bàrà ẹ sọ́ọ̀bù ẹ̀.
Stop fine bara.
Ọ̀rẹ́ àìsà ẹ sọ́ọ̀bù ẹ̀.
Stop àìsàn.
حياكم الله.
Kò sówó tí wọ́n fẹ́ fún ẹ, kò sówó tí wọ́n fẹ́ fún ọ ní patí tó lè là ọ́.
Ọ̀.
Yóò tún kó bá ọ ní. Ọlọ́run anybody kò bìlífù pé òun náà lè jẹ iṣẹ́ ọwọ́ òun, kò bìlífù wípé òun náà lè ṣe èyàn lè tọrọ. Kì í ṣe pé yóò sọ ọ́ di iṣẹ́. Wọ́n fẹ́ kó ma yóò lọ tọrọ, wọ́n fẹ́ ṣèyàwó yóò lọ tọrọ, wọ́n fẹ́ sínú, wọ́n fẹ́ jẹ sàárì, gbogbo nǹkan náà ẹlòmíì wà kódà bí ọba mú mi yóò lọ tọrọ ni.
La ilaha illallah.
Ọlọ́run mi ní anybody tí ọ̀rẹ́ di pé èmi kan lè ṣe agbó ẹni tó gbìyànjú tọ́lọ́wọ̀n ọ̀gbà. Ó lé anybody tó láti múra kankan à tí lágbájá bá wà, àwọn ọmọ jẹun sí lọ́rùn ni. Ọlọ́run ní wàá jẹun wàá yó o, ṣùgbọ́n èmi ò ní yé wọn náà lágbára kó o bọ́ ọ̀yàn láyé.
Allah.
Wo nǹkan tó fi dera rẹ mọ́lẹ̀ láti jọ yìí. Àwọn èèyàn wà tí àṣẹ ń bẹ lára wọn. Wòlíì Ọlọ́run kan bẹ, Al-Khalid Al-Baghdadi.
Al-Khalid Al-Baghdadi lórúkọ wòlíì ń jẹ́.
أرفع الناس قدرا من لا يرى قدره، وأكثر الناس تواضعا من لا يرى فضله.
Ó ti dá báyìí.
وأحب الناس إلى الله أنفعهم لخلقه.
Orí ọmọ yóò sì kọrin fún wa. Wòlíì Ọlọ́run kan bẹ nínú àlọ́ ẹ̀ náwó yẹn kò ní tán.
Àmín.
Ábídí lélẹ̀ ó ní bá a ti ṣe lánàá. Kò sí lọ́dẹ̀ mi rí pàṣẹ tí ò tún lọ.
Allah.
Kódà ká dalẹ̀ kan ká tó ríra nísìn.
Kátólíà. Mo sì sọ fún wọn wípé yóò máa pọ̀ sí náà.
Àmín.
آمين.
Ẹyọ kan ní wípé èèyàn yẹn múnú àmì Ọlọ́run dùn kí n lọ́ mọ́ dùn títí láì.
Ọkù.
Torí èmi náà máa ń múnú àwọn èèyàn dùn. Ìyẹn lọ́fà sínétọ̀, gọ́fúnà, rẹ́ẹ̀pù, àwọn ọ̀rẹ́ mi pọ̀ torí wípé Ọlọ́run àdúrà gbà.
الله.
Alhamdulillah.
Nínú ló ẹ̀yin náà ti di ọ̀rẹ́ mi yẹn.
الله.
Àbí ẹ̀ gbára yín lọ́rẹ́ mi?
Tọ́.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló jókòó ní sáfù yìí, bẹ́ẹ̀ ẹ̀ ráwọn ọ̀rẹ́ mi.
ما شاء الله.
Wòlíì Ọlọ́run kan bẹ, ó gbọ́kànlé orúkọ kan nínú orúkọ Ọlọ́run. Orúkọ Ọlọ́run tó gbàgbọ́ jù ní kó sọ pé Allahu Haqq, Allahu Haqqun, Allahu Haqq.
حق.
Òdodo lọ́lọ́run, òdodo lọ́lọ́run, nǹkan ó kọ́ tí máa pe Ọlọ́run tiẹ̀. Sàgbé bẹ́ẹ̀ lómi bá wo Ajídéndé, ó lè pè wọ́n ní IBD. Ẹlòmíì ó pè wọ́n ní ọ̀yí. Ẹlòmíì ó pè é gúngbòhùn. Sàgbé kálukú ní ohun tí
Ó fi ń pè wọ́n.
bẹ́ẹ̀ bá wo fóònù ẹlòmíì bó ṣe sọ nọ́mbà pàṣẹ ẹ bá wà sí ìjọba ọ̀gá ńlá àlùbáríkà Obama world best
Obama. Gausu.
Gauzu Sehu Ìmọ́lẹ̀
Shehu Fuji. Ànábì ọmọlẹ̀.
Sunshine seven up Alhaji ọmọ ìyá alẹ́ ọ̀kan.
Ayakunla.
Àmín.
Allah.
Alhaji ní ọ̀gá wa làwọn fi sọ nọ́mbà Alhaji dédé.
Allah.
Bẹ́ẹ̀ ni orúkọ Ọlọ́run náà lọ lóríṣiríṣi, kálukú lọ́wọ́ àmọ̀ yìí tó dì mú. Ẹ wo small doctor ẹni sìn, small doctor Kúnlé ọmọ bẹ̀tà ọmọ ìyá tíṣà.
Aláàfin Agége.
Aláàfin Agége, olùṣọ́ Agége, akéwèjì ọ̀gá ńlá.
Tọ́.
Ẹ wọ́n fẹ́ ọkọ̀ wo ẹ jẹ́ kálukú ní ohun táwọn fi pé wọ́n bí Ọlọ́run yìí orúkọ tó dì mú ni Allahu Akbar.
Ah.
Orí ọmọ ẹ máa múra tó ń gbá gidi gbogbo wọn náà kó tó lọ. 10 minutes ló kù tẹ́tí fẹ́ lò. Wọ́n bí Ọlọ́run yìí àgbàfà ni kò sí ohun tí sọ tí kì í ṣe. Wọ́n pe orúkọ rẹ̀ ní Khalid Al-Baghdadi Pasuma Wonder. Wọ́n pe orúkọ wòlíì Ọlọ́run yìí ní Khalid Al-Baghdadi.
Al-Baghdadi.
Kí ni mo pè é Paso?
Khalid Al-Baghdadi.
Khalid Al-Baghdadi. Àgbàfà kò sí ohun tó sọ tí kì í ṣe. Ìyá ọlọmọkà ọgbà bẹ̀ lọ Jerusalem. Ọwọ́ apẹ́ sẹ́mọ̀ pípa yẹn wọ́n máa fẹsẹ̀ rìn ni ọwọ́ apẹ́ lọ́nà. Ó lò bí ọdún 3. Ìgbà tí ó fi dé gómìnà ìlú rẹ̀ tàbí ká sọ pé ọba ìlú ẹ̀, à ń pe ọba náà ní Mahmood. Ó ti wá àrẹ́ǹjì àwọn èèyàn wípé tí ṣé ìlú wa tó tíráfù lọ́dún 3 tó bá wọ̀lú ẹ bá mi pàdé ẹ̀.
Allah.
Ó wá mobilize èèyàn bí ìgbà téèyàn fẹ́ lọ ṣe campaign. Ó mobilize over 250,000 people
Allah.
Allah.
láti fi wẹ́kọ̀mù àáfàá tó lọ Mọ́kà tó lọ Jerusalem láàrin ọdún 3 tí ò dé tó wá dé. Gbogbo wọn bọ àáfàá lọ́wọ́ lọ́kọ̀ọ̀kan, wọn bọ àáfàá lọ́wọ́ lọ́kọ̀ọ̀kan. Odidi oṣù kan ni wọ́n fi ṣe welcome back.
Allah.
Allah.
Gbogbo èèyàn 250,000 wọ́n bọ àáfàá lọ́wọ́. Oṣù tó tẹ̀lé àjàkálẹ̀ àrùn bá wọ̀lú.
Allah.
Wọ́n bá ní àáfàá tó lọ tí ò dé láti tó dé tí gbogbo aráàlú lọ bọ̀ lọ́wọ́, ara rẹ̀ ní àìsàn wà. Òun ló bá àìsàn ran gbogbo ìlú.
Ìlú.
Jazakumullah.
Ọ̀sẹ̀ wo ni ó fi wẹ̀ tí ó mọ̀? Ọdún 3 tí ò sílé orí ọ̀fọ́ ẹnìkan, ó dé tọ́bọ̀ gbogbo èèyàn lọ́wọ́ ní gbogbo aráàlú kó àrùn.
Allah.
Ta ni ó pè tí ó gbà? Títóbi Ọlọ́run, ọmọ rẹ̀ kíní lọ́kọ́kọ́ kú, ọmọ rẹ̀ kejì náà kú.
Allah.
Àwọn ará ayé pé pírọ́blẹ́mù ti ẹ̀mí ẹ̀ bí ó ṣe bu àwa sàn. Mo rọ̀ yín, ẹ wo inú ilé kẹ́ tó wò ta o. Ẹ wo inú ilé kẹ́ tó wò ta o. Ẹ wo àwọn tí yà kù lára wọn nínú ilé kẹ́ tó lọ sẹ́tù ta o. Màmá ẹlòmíì, bàbá ẹlòmíì ò ṣe é rí àrà tí ń sì ń dá níta. Tẹ̀bára wò bí ẹ àánú ṣe yín pé pẹ̀lú bẹ́ẹ̀ ti rí.
Allah.
Wòlíì Ọlọ́run yìí, pírọ́blẹ́mù yẹn wá, pírẹ́sọ̀ yẹn wá pọ̀. Kò mọ bí ó ti ṣe mọ́. Ó Ọlọ́run sọ fóun pé àsìkò kú òun ti ń tó, òun ọ̀fẹ́ kú sí ìrìn àjò lòun fi kọ́ọ̀tì ìrìn àjò òun pé kóun máa bọ̀ wá sínú ìlú òun. Ìlú yẹn lòun wá dé tẹ́ ẹ kọ́kọ́ fi ìpàdé òun tẹ́ ẹ tó ń kọ́ òun lábùkù kóun kó àrùn dé.
Allah.
Ọ̀rọ̀ bá di pé wọ́n lọ́hùn kí láwa ṣe báyìí, ta lápè báyìí, ọgbọ́n òun ládàá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.